Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń sọ fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Orílẹ̀-èdè Odùduwà ó ṣì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó ṣì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ìmọ̀ dára.
Ẹ̀yin àgbà, ẹ súnmọ́ bí.
Ó yá, ẹ pín, ẹ pín.
Ẹ jẹ́ ká jọ ṣàṣàrò. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ bílẹ̀ Yorùbá yóò ṣe tẹ̀síwájú. Ká má ṣe bá wọn joyè kò kàn mí kò kàn mí tí gbogbo wa ń ṣe. Àfi ká fìmọ̀ ṣọ̀kan bílẹ̀ Yorùbá lè tẹ̀síwájú.
Tó gbọ́. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, ẹ ó rí kó ìmọ̀ dára yàyàyàyà.
Orílẹ̀-èdè Odùduwà ó ṣì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó ṣì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù
Tó ń ṣàn fún wàrà àti fún Ẹ gbọ́ message orí mi yìí o, Ọmọlúkà gangan ló kọ́ o.
oyin.
Ẹ ó rí kó ìmọ̀ dára. Mike Double Grace lórí ọ̀fẹ́ tó double. God will bless you. Àjọ máa jèrè dalẹ́ ní ìṣe lájọ jèrè dalẹ́.
Yorùbá, ẹ ṣe rántí
wípé kú tó ń fojú gba ẹni, òwe ló pa fún ni. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fúnra.
Ìpànìyàn
lọ́tún, ìjínigbé lósì, àrólé Oòduà.
Àgbẹ̀ òde lọ sóko oníṣẹ́ Iṣẹ́ ṣe wọ́n.
Àrólé. Atọ́bajẹ́lọ̀ Àkúrẹ́ land.
Àfi ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí kó dẹ̀
Ilé sọmí làwọn ń jẹ ilé tí a.
Orílẹ̀-èdè Odùduwà ó ṣì máa
Ilé sọmí dùn lóye lọ. Olúbíyí Ògúndélé wàá gbà yìí.
Orílẹ̀-èdè Yorùbá
Ẹ má bínú bá tètè délé ní. Aago 7 ló yẹ ká dé ìpàdé ẹ̀pọ̀. Ọmọlúkà kan àráyè.
Àti fún oyin.
Ìpàdé tún wà láago 7 kó lè dá iná.
Parapọ̀ ká fìmọ̀ A ó rí pé ìmọ̀ dára.
Àdẹ̀ ní kán sọ. A ní sọ pé kán ṣèjì ẹ̀ torí tiwa. Rárárárárárárá. Mo wá fẹ́ fi àsìkò ibẹ̀ gbogbo yín ká tó bẹ̀rẹ̀ program. Ẹ bá wa share ẹ̀ dáadáa torí nǹkan tí mo fẹ́ sọ lénìí, èmi ò búyàn o. Mo wá bẹ àwọn bàbá wa tí mo kọ orúkọ wọn yẹn ní kí dẹ̀ ṣe òun nìkan, wọ́n pọ̀. Màá mention orúkọ wọn tí bá ti bẹ̀rẹ̀. So màá dá orúkọ wọn yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín káwọn èèyàn wọlé dáadáa kán gbọ́ message mi. Ìyẹn ni mo fẹ́ kó ṣe kókó sí wa lénìí tí mo fẹ́ ká dì mú. Ẹ pín dáadáa, mò ń bọ̀, mi ti dé o.
Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú jinlẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká Ronú wò àwa ṣáà ní ìmọ́lẹ̀ ojúlówó. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á fura, báyé ṣe ń lọ yìí rárá kò máa yé wa. Ìpànìyàn lọ́tún, ìpànìyàn lósì, ìfipábánilòpọ̀ fún àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa, ìbẹ̀rù ń bẹ, wọn kò lè ṣiṣẹ́ mọ́ ní gbogbo ọ̀nà. Iṣẹ́ ò sí mọ́ fún àwọn ọmọ wa, àwọn ọ̀dọ́ kò ríṣẹ́ ṣe nínú ìgboro. Yorùbá, ẹ jẹ́ ká fura, ọmọ Yorùbá,
Yorùbá ìfúnra, àsìkò ti tó.
ẹ jẹ́ ká lọ sílé, ká lọ sí ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá wa, orílẹ̀-èdè.
Yé wa, Odùduwà, orílẹ̀-èdè Odùduwà.
Ọmọ Yorùbá, ó yá, ilé ti yá.
Méje ti yá.
Orílẹ̀-èdè Odùduwà, ó ṣì máa dára. Orílẹ̀-èdè Yorùbá, ó ṣì máa dùn sí i.
Orílẹ̀-èdè Yorùbá a sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù yóò sọ fún wàrà.
Fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí bóyá máa dára.
Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí bóyá. Ó yá, ẹgbẹ́ ẹni fẹ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ pé ẹgbẹ́ àti fẹ́ bẹ̀rẹ̀. Kókó tó wà nínú tí mo fẹ́ sọ òun ní kẹ́ ẹ dì mú bí olójú 1 hour péré. This is 6:10. I have 50 minutes left. Only 60 minutes left. Ẹ gbọ́. Bámidélé Mohammed ò lè jìyà láéláé pé ara rẹ̀
Yorùbá ó lórílẹ̀-èdè mi,
orílẹ̀-èdè mi, Yorùbá gangan lórílẹ̀-èdè. Àwa èso máa lè.
Yorùbá ó lórílẹ̀-èdè mi,
Ẹ sọ bẹ́ẹ̀ síra yín, Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Mi ò ṣe Nàìjíríà o, Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
ilẹ̀ tó sọ fún wàrà tí fún oyin, iná ilẹ̀ wa,
Adúró dédé, Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
ilẹ̀ wa tó ń sọ fún wàrà tó yí.
Fún wàrà àtòyí o, Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
Ẹ̀yin òbí wa, ẹ jẹ́ ká lọ,
Ẹ jẹ́ ká lọ lé, Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ jẹ́ ká rèlé o,
Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
ilé ilẹ̀ wa.
Adúró dédé, Yorùbá gangan lórílẹ̀-èdè mi.
Yorùbá lórí,
Orílẹ̀-èdè mi o. Ẹ pín àti bẹ́ẹ̀ bẹ̀rẹ̀. Ẹ já lọ pa anthem wa.
Yorùbá gángan lórí.
Anthem wa straight.
Àgbéga, àgbéga, àgbéga máa lè rí. Ìgbàgbọ́ àti bẹ̀rù làdánmọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àti òmìnira, ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Thank you. Thank you.
Power off.
Ẹ jẹ́ kí n fi àsìkò yìí kí n máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá pé ẹ kú dédé àsìkò yìí o, ẹ kú kó lè dá, ẹ kú kó má bàjẹ́ o. Lágbára Ọlọ́run, lógo Ọlọ́run, nípa àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹ̀mí wa la bẹ̀rẹ̀ ọdún yìí, àwa náà la máa parí ẹ̀ láyọ̀ àti àlàáfíà. Mo appreciate gbogbo yín pátápátá. Ní agbára Ọlọ́run, tó bá ti ń kù bí ijọ́ bíi méjì mẹ́ta kí ọdún yìí parí, mo máa mú special program kan wá tí mo pè ní appreciation. Èèyàn ló wà nídìí orò tó rò fi ké. Èèyàn ló ń bẹ nígbó tó ń dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ ni tí ò dẹ̀ lè panijẹ láéláé. Ẹ̀yin lọ́lọ́run ń lò Tọmọlúkà fi lè ń wá sórí ètò tí mo fi lè ṣe, mò ń mú appreciation mi bọ̀. 2 days kọ́dún tó parí, ẹ máa expect máa ṣe lọ́nà tẹ́yìn kan ò lérò. Mi ò dẹ̀ ní ṣe ẹnikẹ́ni, ẹ ríran wò. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lẹ́ẹ̀kan sí ìgbẹ́ káàbọ̀. Ṣé ẹ rí ibi tí ọ̀rọ̀ dé dúró lénìí? Ọ̀rọ̀ ti ń dé ibi ká sọ ojú abẹ níkòó, ká sọ ti A fún A, ká sọ ti B fún B, ká sọ ti D fún D, tó jẹ́ òǹkà Yorùbá A B D A F G B I I G K L M N O P R S T U V Y. Ká mú ní ètò létòlétò, lẹ́sọ̀lẹ́sọ̀, ká jẹ́ kó oníkálukú mọ ibi tó dá dúró, tó dúró sí. Mo ti ṣe àwọn ètò kan sẹ́yìn tí mo fún àwọn kan ní size wọn, mo fún wọn ní ọ̀rọ̀ ìyànjú tèmi. Èmi ò kì í bú àgbà torí mo fẹ́ dàgbà. Àgbà tèmi dẹ̀ fẹ́ dà kì í ṣe àgbà ìyà, kì í ṣe àgbà rádaràda. Àgbà tó máa fi àpẹẹrẹ rere lélẹ̀, àgbà tó máa ṣe ohun tí àwọn ọmọlẹ́yìn ẹ̀ máa máa rí lọ́jọ́ ọ̀la tí inú wọn máa máa dùn sí, òun lèmi fẹ́ dà. Mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú àdúrà gbogbo yín, màá dàgbà, màá dàgbà. Mo mọ̀, ó dẹ̀ dá mi lójú wípé àtẹ̀yìn àtèmi, àjọ máa jágbẹgbẹ lúkẹ́, àjọ máa jó ijó ayọ̀ wọ inú Oòduà Republic wa ni. Ní agbára Ọlọ́run, ní ògo Ọlọ́run, ní àṣẹ Ọlọ́run. Àwọn kan wá wà tó jẹ́ wípé à ń sense, kí ni Yorùbá kí n sọ o, àpẹẹrẹ tí mo ní mo gbọ́ Yorùbá, à ń kófìrí wípé àwọn eléyìí, ó dàbí ẹni wípé wọ́n dúró fún ìran Yorùbá, wọ́n dúró, wọ́n fẹ́ bá Yorùbá ṣe. Ṣùgbọ́n bóyá fún ìdí kan tàbí ìkejì, ó dàbí ni pé wọ́n ń yọrùn tàbí wọ́n ń sẹ́raro tàbí wọ́n ń fà sẹ́yìn, wọn ò fẹ́ sọ òtítọ́. Mo bẹ̀ yín, ẹ pín ètò yìí. Ẹ̀yin tẹ́ ń wò wá láti YouTube, ẹ pín, ẹ pín ètò yìí. Ẹ̀yin tẹ́ ń wò wá láti Facebook náà, ẹ pín. Tẹ́ bá ti follow wa, ẹ follow wa. Tẹ́ bá ti subscribe, ẹ subscribe. Ẹ̀yin ti YouTube, ẹ share, ẹ comment, kẹ́ dẹ̀ máa love ẹ. Tẹ́ bá ti ṣe ogun wọ̀nyí, wọn ò lè ráyè láti flag program wa. When you like and love and comment, bó bá ṣe ń rí ni àwọn tó ń control Facebook á fi mọ̀ pé eléyìí ò ṣe táwọn èèyàn lè yáǹkì o, eléyìí ò ṣe tán lè flag, wọ́n á ti mọ̀ pé ó yẹ kó máa lọ ni, because people love it. Ẹ pín káwọn èèyàn join. Àwọn tá a dẹ̀ ń sọ nípa wọn wọ̀nyí, a ti study wọn, a ti gbé wọn yẹ̀ wò, a ti ṣe ìwádìí, a dẹ̀ discover pé láti inú ọkàn wọn, ó wù wọ́n pé kí Yorùbá kó bọ́ lóko ẹrú, ṣùgbọ́n wọn ò sọ̀rọ̀ jáde. A dẹ̀ mọ ìdí ẹ̀ tó fi rí bẹ́ẹ̀. Kí n tó wá dárúkọ wọn, message kan tó mi lọ́wọ́, ẹnìyẹn pè mí, ó ní Ọbásanjọ́ ò lè sọ̀rọ̀. Ó ní ìdí ni wípé ẹ̀rù ń bà á. Ó ní tó bá tiẹ̀ support Yorùbá, ó ní ṣé mo ń lérò pé kó jáde síta kó wá sọ̀rọ̀ ni? Mi ò sọ anything, ṣùgbọ́n mo mọ èsì tí màá fún ẹnìyẹn. Mo mọ̀ bó ṣe ṣe kó máa wo fídíò mi lọ́wọ́lọ́wọ́. Ara àwọn olólùfẹ́ mi ni, inú ẹ̀ dùn ni ló fi sọ tó sọ, òye tó fi wò ó ló fi sọ jáde. Ṣùgbọ́n mo ń sọ fún yín wípé nígbà tí Ọbásanjọ́ bá ń bẹ̀rù kí EFCC má gbé, Tinubu ń bẹ̀rù kí EFCC má gbé, gbogbo gómìnà ilẹ̀ Yorùbá ń bẹ̀rù kí EFCC má gbé wọn, àwọn ọba ń bẹ̀rù kí EFCC má gbé wọn, ẹ jọ̀ọ́, ẹ̀yin wo wá lẹ fẹ́ dúró tẹ fẹ́ jà fún ìran Yorùbá? Ta ló dá EFCC sílẹ̀? Ta ni? Ẹ wo, ẹ má sọ yẹn rárá pé ẹnìkan bẹ̀rù torí EFCC. Ẹ gbàgbé yẹn. Ẹni tí ò bá ní ṣe Yorùbá kì í ṣe Yorùbá. Ẹni tí kì í ṣe Yorùbá kì í ṣe Yorùbá. Ẹni bá dẹ̀ máa jẹ́ Yorùbá, ẹ mọ̀ pé Yorùbá lélẹ́yìí. So àwọn tá a wá sense, tá a wá rí i pé wọ́n fẹ́ràn, ó dàbẹ́ ni wípé nínú ọkàn wọn, wọ́n fẹ́ bá Yorùbá ṣe. Nínú àwọn ìwádìí tí mo ṣe, ẹni àkọ́kọ́ tí màá dárúkọ òun ni Professor Wọlé Ṣóyínká. Ẹ̀bẹ̀ lèmi mú wá fún àwọn tí mo fẹ́ dárúkọ wọ̀nyẹn. Professor Wọlé Ṣóyínká, ó wá láti ìpínlẹ̀ Ògùn, ọmọ Abẹ́òkúta ni, Ẹ̀gbá ọmọ Lísàbí. Máyọ̀ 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 o lórí Olúmọ o, Máyọ̀ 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 o lórí Olúmọ, Abẹ́òkúta ìlú Ẹ̀gbá, ibẹ̀ náà gbé bí ọ sí o, ibẹ̀ náà gbé tọ́ ẹ dàgbà o. Wọlé Ṣóyínká, ilẹ̀ òmìnira. Wáyọ̀ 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 o lórí Olúmọ o, wáyọ̀ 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 o lórí Olúmọ, Abẹ́òkúta ìlú Ẹ̀gbá, a kò ní gbàgbé rẹ, ìlú olókìkí o, ilẹ̀ òmìnira àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Professor Wọlé Ṣóyínká, ìtàn yín tá a gbọ́ láti ìbẹ̀rẹ̀, ó fi hàn dájú wípé ẹ nífẹ̀ẹ́ sí tó jọmọ́ ti ìran Yorùbá, ẹ nífẹ̀ẹ́ sí ilẹ̀ Yorùbá. Àti ẹ̀gbọ́n débi pé ìbátan ní ẹ̀yin àti Kútì ìyẹn, bàbá wa late Fẹlá Aníkúlápó Kútì. A gbọ́ pé lọ́nà kan tàbí ìkejì ìbátan ni yín, ṣùgbọ́n ó dàbí ẹni wípé à ń gbọ́ àwọn tẹ́ ẹ̀ ń sọ lóòótọ́ pé ẹ̀ ń sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀ ń pa láṣàmọ̀, ẹ̀ ń pa bí òwe, ẹ̀ dúró tán fún wa. Bàbá mi, ìran yóò níbi tí ẹ bá ìgbésí ayé yín délé ní, orúkọ yín ò lè parẹ́ mọ́, torí wípé ẹ bá ní Nobel laureate kan mọ́ rírú ẹ̀ rí, kẹ́ẹ̀ka gbogbo ìwé àgbáyé kó jẹ́ yìí ní number one in the whole world. Tí ẹ bá ṣe nǹkan tí ìran yín á fi rántí yín, tí ẹ bá sọdá lọ, tí wọ́n bá tiẹ̀ ń sọ̀rọ̀ yín láwọn orílẹ̀-èdè míì, àwọn ọmọ ìran yín tó bá sì kù sáyé nígbà wọ̀nyẹn, wọ́n á máa sọ fún yín nípa yín pé ènìyàn burúkú lẹ jẹ́, pé kò sí tẹ́ wúlò fún. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá dáa ní àwọn orílẹ̀-èdè tó kù, ṣùgbọ́n tí ìran yín ń dìde níbikíbi tí wọ́n bá dé, tí wọ́n sọ pé Wọlé Ṣóyínká is a bad person, tí wọ́n dẹ̀ dìde tó sọ pé never you dare it again, kó sọ pé Wọlé Ṣóyínká is a bad person, how? Kí wọ́n dìde kó máa jà fún yín lẹ́yìn tẹ́tí ẹ̀ ti lọ. Bíbélì ní ìjẹ́rìí ayé ní ìjẹ́rìí ọ̀run. Bàbá mi, Professor Olúwọlé Ṣóyínká, àwa ń bẹ̀ yín ni, ọmọ Yorùbá nílò yín. Ìyà ń jẹ ìran Yorùbá, ikú ń pa wá, ikú àìtọ́jọ́, pàápàá jùlọ àwa ọ̀dọ́. Frustration upon frustration, ìdààmú lórí ìdààmú. Nígbà tí wọ́n bá bojú wọ̀tún tí wọn ò ríbi lọ, tí wọ́n bojú wòsì tí wọn ò ríbi yà sí, tí wọ́n wọ wájú tí ò ṣe lọ fún wọn, tẹ́yìn ò dẹ̀ ṣe padà sí. Frustration yẹn ti ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ commit suicide. Frustration yẹn, depression yẹn ti mú kọ́pọ̀lọpọ̀ tiẹ̀ hu ìwà tí ò yẹ kó. Bàbá mi, Professor Wọlé Ṣóyínká, a gbọ́ nínú ìtàn yìí pé ẹ fìgbà kankan dúró sí ibi ìbàjẹ́ rí. Ìyí tó dẹ̀ jẹ́ kó ta ẹ̀mí lára ni wípé ṣé ẹ̀yin náà wà nínú àwọn tó ń bẹ̀rù EFCC ni? Torí mo gbọ́ nínú ìtàn yìí pé ẹ ṣe gómìnà rí, mo gbọ́ nínú ìtàn yìí pé ẹ ṣe mínísítà rí, mo gbọ́ nínú ìtàn yìí pé ẹ ṣe president rí, débi tí ẹ ti fẹ́ kó owó jẹ, débi tí ẹ ti fẹ́ rí owó Nàìjíríà kómì tí EFCC fẹ́ fi máa pọ̀ sùn yìí tó fẹ́ fi lé yìí. Bàbá mi, Professor Wọlé Ṣóyínká, Ọlọ́run ti kẹ́ yín, ó ti pọ́n yín, ló ti gẹ̀ yín. Ẹ dìde fún ìran Yorùbá. Àkókò tá a nílò yín gangan gan rèé. Kìkì ọ̀rọ̀ lẹ́nu yín ó mà tó fún wa, ó mà tó nǹkan táwa lè fẹ̀yìntì pé ọ̀rọ̀ tí Wọlé Ṣóyínká sọ rèé, afẹ́fẹ̀yìntì ọ̀rọ̀ náà ká dẹ̀ máa ṣe iṣẹ́ lọ. Professor Wọlé Ṣóyínká, ẹ lè jẹ́ Ẹ̀gbá, kébì jẹ́ Àkókó, ṣùgbọ́n Yorùbá kan ṣoṣo jọ ní gbogbo wa. Ìtàn sọ wípé ibì kan ní gbogbo wa ti jọ ṣẹ̀ jáde. Professor Wọlé Ṣóyínká, the same gene ló jọ wà nínú ayé mi àtẹ̀yìn o. Ẹ̀jẹ̀ kan ló jọ ń flow lára wa, ìran kan jọ lèmi àti ẹ̀yin. Gbogbo àwọn ọmọ Yorùbá tí yà ń jẹ yìí, ọ̀pọ̀lọpọ̀ ságbá inú desert wọ Libya, ó jẹ ọ̀pọ̀lọpọ̀ ìyà nínú Libya, ó tún gbabẹ̀ wọ Arab country. Nígbà tó tún wọnú Arab country, wọ́n á gbé ẹsẹ̀ lé lẹ́yìn, wọ́n á yàgbẹ́ lé lórí, wọ́n á tọ̀ sí lórí, wọ́n á fìyà jẹ. Bàbá mi, tí ẹ bá dájú oyé sílẹ̀ bí eléyìí, àfàìmọ̀ in the next 10 years ó lè má sí tó jẹ́ ìran Yorùbá mọ́. Professor Wọlé Ṣóyínká, our culture is diminishing. Àṣà wa ń parẹ́, èdè wa, a lè sọ èdè wa mọ́.
Gbogbo nǹkan tí Ọlọ́run fi kẹ́ ìran Yorùbá, gbogbo ẹ̀ kú. Tí a bá ń continue bí eléyìí, ṣé ẹ lérò wípé wàhálà ń bọ̀ fún ìran Yorùbá? Ẹ lérò wípé in the next 10 years, ó ṣeé ṣe ká má mọ tó jẹ́ Yorùbá mọ́? Ó ṣeé ṣe ká má mọ tó jẹ́ Yorùbá mọ́, kí gbogbo ẹ̀ ti tán. Professor Wọlé Ṣóyínká, àwa bẹ̀ yín ni, àwọn ọmọ Yorùbá, àwọn ọ̀dọ́ Yorùbá, wọ́n ní kí n rawọ́ ẹ̀bẹ̀ sí yín pé kẹ́ ẹ torí ti Ọlọ́run, kẹ́ ẹ ronú àtúbọ̀tán, kẹ́ ẹ ronú ọjọ́ àti sùn yín, kẹ́ ẹ dìde fún ìran Yorùbá lákòókò yìí. Ẹ dìde fún ìran Yorùbá. Yorùbá ń jẹ ìyà. Àwọn kan tí a máa ń dáwọ́ ẹ̀gbọ́n máa ń dá gbẹgbẹ lúkàn, máa ń dáṣà kan, wọ́n á ní Yorùbá ò ṣeé jà fún, wọ́n á ní Yorùbá ò dáa. Bàbá mi, ayé làwa bá yín. Gbogbo nǹkan téèyàn fi ń jẹ́ èèyàn láyé lẹ fi jù mí lọ. Ṣé nípa tìwé, ọjọ́ orí, experience, owó níní, tàbí kí tiẹ̀ tún wá ní ọmọ bíbí, ìyàwó, ọ̀rẹ́, connection, gbogbo nǹkan láyé lẹ fi jù mí lọ. Bàbá mi Professor Wọlé Ṣóyínká, èmi ń bẹ̀ yín ni, mo ń rawọ́ ẹ̀bẹ̀ sí yín lórúkọ gbogbo àwọn ẹgbẹ́ mi tó kù, gbogbo àwọn ọ̀dọ́, gbogbo ojúlówó ọmọ Yorùbá tí wọ́n pọ̀ òréré ẹkún, àtẹni tó ń sun sínú, àtẹni tó ń sun síta. Professor Wọlé Ṣóyínká, kò sí nǹkan tí Nàìjíríà fẹ́ fi yín ṣe, kò sí nǹkan lè fi yín ṣe. Bàbá Wọlé Ṣóyínká, àwònùwònù báyìí lẹ́dìyẹ ń wo àgbàdo inú ìgò. Kò sí nǹkan lè fi yín ṣe, Professor Wọlé Ṣóyínká. Nàìjíríà tẹ́ ẹ̀ ń wò yẹn, Buhari àtàwọn kàbá ẹ̀, kò sí àrà tán lè fi yín dá níwọ̀n ìgbà tó jẹ́ pé ṣe lẹ dúró fún ìran Yorùbá. Ntẹ̀yìn fúnra yín mọ̀ ni. Kí náà fẹ́ mú yín fún? Wọn á lẹ kówó jẹ. Ẹ kì í ṣe lọ́yà, àwa gbọ́ nínú ìtàn pé ẹ kì í ṣe lọ́yà, ṣùgbọ́n kò sí lọ́yà tó lè dúró síwájú yín kó sọ pé báwo ni tí yín ṣe jẹ́. Ẹ ka ìwé, ẹ ka òfin, ẹ mọ òfin, ẹ mọ ẹ̀tọ́, ẹ mọ tó tọ́. Ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀ ni tó ní know something about everything and know everything about something. You know everything about something and you know something about everything. Kí n qualify yín bẹ́ẹ̀, Professor Wọlé Ṣóyínká, ẹ mọ òfin. Self-determination, is it a crime? We want to govern ourselves fúnrara wa. Ẹ jọ sá, ṣé ẹ̀ṣẹ̀ ni sà? Mi ò sọ pé mi mo fẹ́ ṣe president. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà kò sọ pé òun fẹ́ ṣe president, kò sọ pé òun fẹ́ ṣe governor, kò sọ pé òun fẹ́ ṣe chairman. Mi ò dẹ̀ lérò pé wọ́n rí nínú àwa tá à ń agitate lẹ́ni, tá à ń pariwo pé a fẹ́ dájọba ara wa ṣe, tá a sọ pé a fẹ́ ṣe president or anything. Mo máa ń sọ wípé àwọn ọwọ́ tó kúnjú wọn, àwọn la máa lò nínú orílẹ̀-èdè Yorùbá nation wa tuntun with thorough screening. Wọ́n á screen àwọn tó bá máa hold the position wa, wọ́n á rí i wípé kì í ṣàwọn oníjẹkújẹ, kì í ṣàwọn àríjẹ nídìí mọ̀dàrú, kì í ṣàwọn tí ò kúnjú òṣùwọ̀n. Àwọn tó capable, àwọn la máa lò kó lè fún wa ní ìpìlẹ̀ tó dára, ìpìlẹ̀ tó jọjú. Professor Wọlé Ṣóyínká, à ń bẹ̀ yín ni. Ìran Yorùbá ń tán, à ń tán lọ like joke, like joke, à ń tán lọ. Professor Wọlé Ṣóyínká, for you sir, kì í ṣe Professor Wọlé Ṣóyínká ni mò ń bá sọ̀rọ̀. Mo lo Professor Wọlé Ṣóyínká as a point of contact. Fẹ́mi Fálànà, lóòótọ́ you may be loyal to Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, but Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, mo fẹ́ kí wọn náà sọ̀rọ̀ jáde. Ṣó tóbi ju Yorùbá lọ ní ọ̀dọ̀ tí yín ni Professor Fẹ́mi, I mean lọ́ọ̀yà Fẹ́mi Fálànà? Bàbá wa Professor Banji Akíntóyè ti dìde láti ìpínlẹ̀ Èkìtì. Kí ló dé tí Professor Wọlé Ṣóyínká tẹ̀yìn náà dìde fún wa ní ìpínlẹ̀ Ògùn tó rámọ̀ ìpín ẹ tó ṣe? Fẹ́mi Fálànà, ó ka òfin, ó mọ òfin, ó mọ ìwé, ó mọ kùnkùndùn inú ìwé, ó tún ń kọ́yàn lófin. Ṣé ẹ̀ṣẹ̀ ni kéèyàn sọ pé àtúnjọba ara wa ṣe?
Ẹ bá wa define ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ báyìí ká tẹ̀ wá mú yẹn, ká mú kúrò for now. Ẹ pé ètò yìí, ẹ tiẹ̀ mú yẹn kúrò. Bàbá wa Fẹ́mi Fálànà, bàbá tèmi ló jẹ́. Èmi máa ń tẹnu mọ́, ẹni tó bá ti ju 60 years above, bàbá mi ló jẹ́. Bàbá wa Fẹ́mi Fálànà, kí ló dé tẹ́ ẹ̀ ń wo ìran Yorùbá níran? Wọ́n pa lóòótọ́, ẹ̀ ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ ó ń jíjà wá díẹ̀díẹ̀. Ìyẹn náà làwa ṣe ìwádìí lé lórí tá a fi rí dájú wípé ẹ ní ìfẹ́ sí ìran Yorùbá, ṣùgbọ́n ìfẹ́ tẹ́ ẹ níyẹn, ẹ tí ì ṣe tí àbá lérò bó yẹ kẹ́ ẹ ṣe. Àwọn kan send message, wọ́n ní ẹ jẹ́ kí wọ́n máa ṣiṣẹ́ wọn lọ lábẹ́. Kò síṣẹ́ tó jẹ́ṣẹ́ pé kí wọ́n máa ṣiṣẹ́ lọ lábẹ́. Sọ láàárín ajẹmúni ajẹnimúni pẹkọrọ, ẹ jẹ́ kán jáde, kán sọ̀rọ̀, ká mọ ibi tó fẹ́ tò sí. Àwa ṣetán láti dúró fún yín. Kò ní dáa fún bàbá ńlá ẹni tó bá lóun fẹ́ wá dè yín lọ́nà. Ẹ̀yin jẹ owó wọn rí ni, ẹ ṣe gómìnà rí ni, àbó ṣe mínísítà rí, àbó ṣe president Nàìjíríà rí, àbó ṣe senator rí, ó lọ House of Reps rí ni. Bàbá Fẹ́mi Fálànà, àwa ń bẹ̀ yín ni, ẹ dìde, ẹ dìde fún ìran Yorùbá. Yorùbá ń kú lọ, á dàbí joke. Ẹ̀yin fúnra yín tẹ́ ẹ mọ̀ ni, where is our culture? Láyé ìgbà táwa wà ń kékeré, tí mo sì kéré, tí mo bẹ̀rẹ̀ ábídí ní school, tí mo ti bẹ̀rẹ̀ primary school, lọ́jọ́ tó fún mi ní ọgbọ́n tí mo fi ṣọ́ọ̀kì tí mo fi ń kọ́ ábídí, tó o bá fẹ́ kí wọ́n yà sínú ìwé bàbá Ọdúnjọ, JF Ọdúnjọ, wàá dìde, wàá dọ̀bálẹ̀, wàá kí àwọn òbí ẹ. Where are all those culture? Di ọ̀la ọlọ́la, China ò fi àṣà wọn, wọn ò sọ àṣà wọn nù. Japanese, wọn ò sọ àṣà wọn nù. India, wọn ò sọ àṣà wọn nù. Níbi tí India fẹ́ràn èdè wọn dé, tó bá ṣe fíìmù, èdè wọn náà fi ń ṣe. Abẹ́ ti rí tí India ṣe fíìmù jáde tó sọ èdè òyìnbó, wọ́n lè túmọ̀ ẹ̀ sóyìnbó. Korea ò ní ṣe fíìmù jáde kó sọ lédè òyìnbó, wọ́n lè túmọ̀ ẹ̀ sóyìnbó. Chinese ò ní ṣe fíìmù jáde kó túmọ̀ ẹ̀ sóyìnbó, bẹ́ẹ̀ kó sọ lédè òyìnbó, wọ́n lè túmọ̀ ẹ̀ sédè òyìnbó. Wọn ò fi àṣà wọn ṣeré. Àṣà Yorùbá ti tán. Ilẹ̀ wa gan ti ń sọnù sáwọn àjèjì lọ́wọ́. Ilẹ̀ wa tí òun ṣe ti yín, tí òun ṣe tiwa, ló jẹ́ pé àwọn ọmọ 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 tiwa náà la máa fi lẹ̀ fún, tí àwọn bàbá ti yín náà fi lẹ̀ fún yín, tẹ́yìn dẹ̀ fẹ́ fi lẹ̀ fáwa. Kí làwa fẹ́ fi lẹ̀ fáwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn tiwa? Bàbá wa Fálànà, tẹ́ ẹ bá ń wo Yorùbá níran tí gbogbo ẹ̀ lọ bí eléyìí, a ní kẹ́ jáde síta, kẹ́ lọ máa ṣe bí Sowore ṣe ń ṣe. Sowore ò tiẹ̀ tí òun ò tí ì mọbi tó ń lọ. Mò ń bọ̀ lórí Sowore náà jọ kan. Ẹni bá fẹ́ ṣe ọ̀sáká kó ṣọ̀sáká, ẹni bá fẹ́ ṣòṣoko kó ṣòṣoko. Ọ̀sáká ṣoko ò dáa. À ń bẹ̀ yín ni bàbá wa Fálànà, Fẹ́mi Fálànà, ẹ dìde fún ìran Yorùbá. Ìyà ń jẹ Yorùbá. Ẹ má sọ pé Yorùbá ò dáa. Yorùbá ò dáa. Yorùbá, òyìnbó ló pòwe, wọ́n ní hungry man is an angry man. Ẹni tí ò ní ìgbẹ́kẹ̀lé tàbí àgbẹ́kẹ̀lé tó lè jẹ ní àárọ̀ ọjọ́ kejì débi tó ti ń ronú tèní sílẹ̀, ẹ wá sọ wípé kó má ní èrò búburú lọ́kàn. It is the environment tí èyí fúnra yín dẹ̀ mọ̀. Environment ló sọ wá di bá a ṣe dà. Yorùbá is not an evil race. A kì í ṣe èèyàn burúkú. Environment wa, bí nǹkan ṣe rí ló sọ wá dà bẹ́ẹ̀ lórí àtijẹ àtimu. Òun lẹ́lòmíì ṣe dá tó dà. Ẹlòmíì nínú àyè ara ẹ̀, ó ń sunkún àsunsínú pé ìbádẹ̀ dá tí Yorùbá bá dá dúró, ṣùgbọ́n tó bá máa fi di ìrọ̀lẹ́, ẹ̀rí wọn tájáde tó pariwo 2023, torí ó gbàgbé pé ó ṣeé ṣe tó bá ti fẹ́ pé owó tó gbé wọ́n, ṣeé ṣe kí 10,000 kan òun, torí kò ní ìgbàgbọ́ ibi mi. Tó bá jẹ́ wípé ayé dáa, tí gbogbo nǹkan rọrùn, gbogbo àlùmọ́nì tọ́lọ́run fi jogún fún wa, tọ́lọ́run fi jíǹkí wa, tá a ń rí lò, tá a fi mú ìgboro, tá a fi mú gbogbo nǹkan dáa, bàbá mi Fálànà, báwo la ṣe wá fẹ́ fira wa lẹ̀ kó lóṣèlú control wa against our conscience? Tí ebi bá dé, tí ìyà bá dé sà, èèyàn máa ṣi ìwà.
Lákàìmọye ìgbà. À ń bẹ̀ yín ni ẹ dìde. Gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ yìí kàn, ẹ̀yin tèkó, màmá mi Wùmí Lawal, ẹ̀yin tí ẹ ti wà nínú ìjà yìí, inú mi dẹ̀ ń dùn sí yín ní gbogbo ìgbà. Gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́, tẹ́ jẹ́ ọmọ Èkó, àkókò nìyí tí gbogbo yín ẹ jọ sọ̀rọ̀, kẹ́ jẹ́ kí Yorùbá mọ bí tá à ń lọ. Ẹ torí Ọlọ́run, Yorùbá is dying. Our land is we are losing our land to the strangers. A ti ń sọ gbogbo nǹkan wa nù fún àwọn àlejò already. A ti sọ èdè wa nù, a ti sọ àṣà wa nù, ọ̀nà tá a gbà fi ń sin Ọlọ́run káwọn òyìnbó tó dé. Mo ń béèrè question lọ́wọ́ yín, bàbá mi Fálànà. I want to ask this question. I want to believe you are a good Christian. Before the missionary came in the year 1845, was it 85 or 82, 1842 or 1845, either of the two. Kó tó di pé àwọn missionary dé, àwọn tó kú ní ilẹ̀ Yorùbá ní àkókò wọ̀nyẹn, mo bi yín, ṣé kò sí nínú wọn tó máa rí ìjọba Ọlọ́run ni? If there is heaven, truly I believe there is heaven, but àwọn kan ò gbàgbọ́ pé ọ̀run wà. Wọ́n láyé ní ọ̀run, ayé náà ti ń ṣọ̀run gbogbo ẹ̀. Èmi gbàgbọ́ pé ọ̀run wà. Now, bàbá mi Fálànà, gbogbo àwọn tó ti kú kó tó di pé wọ́n mú ẹ̀sìn dé ní 1842, ẹ jọ̀ọ́, gbogbo wọn ló fẹ́ lọ sọ́run àpáàdì. It means Ọlọ́run tó ṣẹ̀dá ìran Yorùbá, ó ti dá wa pé ọ̀dọ̀ tá a máa fi sin Ọlọ́run rèé, ṣùgbọ́n wọ́n ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa. Wọ́n gba ọ̀nà tá a fi ń sin Ọlọ́run tọ́lọ́run ń gbọ́ wa dáadáa, wọ́n gbà lọ́wọ́ wa, wọ́n gbé tiwọn wá. Wọ́n gba èdè wa lọ́wọ́ wa, wọ́n ní vernacular ni, wọ́n gbé tiwọn wá. Wọ́n gba gọ́ọ̀mẹ̀ntì tá à ń ṣe lọ́wọ́ wa, wọ́n gbé tiwọn wá, and many other things. Àwọn òran káti ẹ̀ gbà pé káti ẹ̀ faramọ́ gbogbo wọn yẹn, but ilẹ̀ tọ́lọ́run wá fi jogún fún ìran Yorùbá, ṣó yẹ ká wòran, bàbá mi, kí gbogbo ẹ̀ tán mọ́ wa lọ́wọ́, kájèjì gbà mọ́ wa lọ́wọ́? Ṣó yẹ ká wòran kí n tán pè ní Yorùbá kó dẹ̀ máa lọ bí eré, like kó máa shrink, kó dẹ̀ máa tán, instead of ká máa pọ̀ sí, ká máa tóbi sí ní iye, ká máa bí sí, ká máa rẹ̀ sí, kó wá jẹ́ pé ṣe là ń kú sí lójoojúmọ́? Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín, bàbá wa Fálànà àti bàbá wa Professor Wọlé Ṣóyínká. Mo tún ṣe ìwádìí mi dé ọ̀dọ̀ professor kan l'Ondo State, wọ́n ló jẹ́ Professor Mímíkò. Mi ò wá mọ̀ bóyá àbúrò gómìnà Mímíkò ni. Ẹni yẹn sọ categorically, ó láwọn ilé òun wọ́n fẹ́ràn Yorùbá tọkàntọkàn. Mi ò mọ̀, he's a pure Muslim. Ó dàbí pé ó ṣe BC Àkùngbárí, òótọ́ ni. Wọ́n ló fẹ́ràn Yorùbá. Ẹ dìde. Ọ̀rọ̀ yẹn kò dẹ̀ parí síbẹ̀. Olúṣẹ́gun Mímíkò, ó ṣáà tún ti ṣe gómìnà tán, ó sì nípò gómìnà mọ́. Ẹ̀rù tún ba ìwọ náà nìkan má wàá gbé ẹni ẹ bá ṣe búburú lára ń fún kò sì kàbọ̀rọ̀ rẹ̀ ṣe bí tòun là ń wí. Who is this person tó print rubbish yìí? Tòkunbọ̀, kí ló gbéra ẹ? Tòkunbọ̀ whatever, Tòkunbọ̀ Adéyẹmí, tí n bá sọ máa bí mo ṣe dúró yìí, anything tí mo bá sọ, àṣẹ máa kún ní direct. In tí mo bá sọ sáyé ẹ ní wákàtí àti ọ̀wọ̀ yìí tó ní ó máa rí bẹ́ẹ̀ ni, àṣẹ ní látọ̀run. Ṣùgbọ́n mi ò tí ì ní sọ fún ẹ. Ó better kó já dànù, já dànù lórí afẹ́fẹ́ fún bèbí òun yọ̀yàn mi, òun block èèyàn fúnra ẹ. Já dànù. Tí n bá sọ sí ẹ, ó máa mú ẹni, ó máa mú ẹni pẹ́kírẹ́kí. Já dànù. Anyway, don't distract me. Let me continue what I'm talking. L'Ondo State, Lẹ́kìtì State, lọ́yọ́ State, lọ́ṣun State, ní Ògùn State àti ní Èkó State. Ẹ ṣe jẹ́ ká fìgbà kan ṣọjà. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run lò, ẹ dìde náà. Ẹ dìde nítorí ọ̀rọ̀ Yorùbá. Tí ẹ bá ẹ̀yin tọ́lọ́run fún lórí ọ̀fẹ́ àti dìde láti jà nítorí ọ̀rọ̀ Yorùbá, tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ ṣe, àfàìmọ̀ kẹ́ ẹ má kíkà àbámọ̀ bọnu tó bá yá.
Torí ẹ ní orí ọ̀fẹ́ láti jà láti gba ìran yín sílẹ̀, ṣùgbọ́n ẹ kọ̀, ẹ ṣe é. Ẹ̀yin tí mo dárúkọ wọ̀nyí ní ṣókí, mi ò wá bá yín jà, mo bẹ̀ yín ni wọ́n ní kí n wá bẹ̀ yín. Torí ìwádìí wa sọ wípé ẹ fẹ́ràn Yorùbá, ẹ kì í ṣọmọ àlè, ojúlówó ọmọ ọkọ ni yín. Ìsọmọ àlè, ojúlówó ọmọ ọkọ Yorùbá ni jẹ́ ìní rè. Àwa kàn ń bẹ̀ yín ni wípé kó tó di pé táìmù ń lọ, kákòókò tó lọ, ẹ dìde fún wa nílẹ̀ Yorùbá. I am a child of God. Ọmọ Ọlọ́run ni mí. Mo gbàgbọ́ nínú Kristi Jésù. Bí mo ti gba Kristi gbọ́ tó yẹn o, ìyẹn ò sọ wípé kí n gbàgbé àṣà ìran Yorùbá. Èmi ń gbàdúrà kọ́lọ́run kó ṣí gbogbo yín níyè, kó là yín lójú kẹ́ ẹ rí bó ṣe ń lọ, kó ṣí ojú inú yín àti tìta, kó ṣí iye yín kẹ́ ẹ ro àròjinlẹ̀, kẹ́ ẹ mọ̀ yín pé ìjà téèyàn bá jà fún ẹ̀yà ẹ̀, kò sí tó inú Ọlọ́run dùn sí tó láyé. Mo sọ statement kan rí nínú program mi fún ẹ̀yin èèyàn tí mo dẹ̀ fẹ́ kẹ́ point kẹ́ dìmú lẹ́ni. Tí bá ti ń sọ eléyìí, màá fún yín lórí ọ̀fẹ́ káwọn èèyàn bíi mẹ́ta mẹ́rin pè náà. Kán bá wa rawọ́ ẹ̀bẹ̀ sáwọn tí mo dárúkọ yẹn pé kán torí tọlọ́run. Ẹ gbọ́ mi o. Téèyàn bá dìde tó jà fún ìran ẹ̀, Ọlọ́run máa ń kẹ́ irú ẹ̀dá bẹ́ẹ̀ ni. Èèyàn kan ṣoṣo ló dìde tó jà fún ìran ẹ̀ tí inú bí Ọlọ́run sí nínú Bíbélì, and that is Goliath. Goliath ti ń jà fún ìran Fílístínì, ó ti ń pa ẹgbẹgbẹ̀rún, wọn ò rí gbé ṣe. Ó ti ń jà tó ti ń pa ẹgbẹgbẹ̀ẹ́wàá, wọn ò rí gbé ṣe. Ṣùgbọ́n ní ọjọ́ kan, ó sọ ọ̀rọ̀ tí ò yẹ kó sọ jáde lẹ́nu. Ọlọ́run wá fi ẹ̀mí ẹ̀ lé ẹni, ó fi lé eṣinṣin lọ́wọ́. Ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ bá mọ Báíbù dáadáa, tẹ́ mọ Báíbù kà, ó sọ statement kan. Ó ní ta lọ́lọ́run ẹ gan tó lè gbà ẹ́ lọ́wọ́ mi? Ó ní ta lọ́lọ́run yín tó lè gbà yín lọ́wọ́ mi? Statement tó sọ sí àwọn ọmọ Ísírẹ́lì yẹn pé ta lọ́lọ́run wọn, òun ni Ọlọ́run sì fi ẹ̀mí ẹ̀ fún David tó kéré jọjọ. Ọlọ́run gbé ẹ̀mí ẹ̀ ó gbélé David lọ́wọ́. David ò tiẹ̀ wá fi kankan pa òkúta lásán, ó fi sínú kànnàkànnà. Mi ò mọ bí kànnàkànnà yẹn ṣe rí, ó tún yàtọ̀ sí rọ́bà táwa máa ń ta. Tó bá jẹ́ rọ́bà ní tó bá sọ ẹnìyẹn dáadáa, wá tá dáadáa kékeré tó fà dáadáa tó gbé fún. Ó wà tó bá mú lórí dáadáa, ó kàn máa jẹ́ kórìí yẹn wú ní olè wọ́ọ̀dù lọ. Ṣùgbọ́n wọ́n ní kànnàkànnà yẹn, wọ́n ní David mú ó jù, ó wọ orí ẹ̀, ó jáde lódì kejì. Àwọn èèyàn sì héèlì ẹ́, ó ti ṣubú, ó ti wó lulẹ̀. Ọlọ́run ló pa, kì í ṣe Dáfídì. Ọlọ́run jẹ́ kó pa ọwọ́ Dáfídì ní ẹlẹ́mìí bẹ́ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí pé kó ṣe àwa náà bẹ́ẹ̀, kó jẹ́ káwa náà lè pa Gòláyàtì ilẹ̀ Yorùbá. Gòláyàtì tó ní kò sẹ́ni tó tó òun, pé kò sí Ọlọ́run fún wa nílẹ̀ Yorùbá. Kọ́lọ́run fún wa ní agbára yẹn, kó jẹ́ káwa náà lè ká lè yanjú ẹ̀, káwa náà ká fi gba glory náà. A kò burú bẹ́ẹ̀, kò sí tó burú nú ẹ̀ tá a bá fi gbà á, káwa sọ pé ògo tẹ̀yìn fi ń kẹ́ wa, káwa wá gbé ògo yẹn fún Ọlọ́run pé Ọlọ́run, ìwọ ló ní ògo, gbà á. Ká fi ògo fún Ọlọ́run. Bọ́lọ́run ṣe gbé Dáfídì dìde tó jẹ́ kó Dáfídì gba oríyìn láàrin ẹgbẹgbèje àwọn ènìyàn. Ẹ jà fún ìran yín, bàbá mi Professor Wọlé Ṣóyínká. You have been doing great. A gbọ́ bad news nípa yín rí. Ọlọ́jọ́ dẹ̀ ń kájọ́. A lè sọ pé ṣì máa lo 20 years, bàbá, kẹ́ máa lò tó bẹ́ẹ̀ mọ́. I'm not thinking you there. Mi ò sọ pé kẹ́ ẹ mi ò ro ikú sí yín. Ọ̀rọ̀ ni mo ń sọ, àlàyé ni mo ń ṣe. And I'm very sure that directly or indirectly, ẹ rí fídíò mi wò sá. Torí ẹ̀mí ọmọlúkà mọ̀ pé ẹ̀ ń wò ó.
Ẹ ń jí wo díẹ̀díẹ̀ náà, ẹ kàn lè má wo délẹ̀délẹ̀ nítorí wóróbótò ni mò ń tò. Sà, a gbọ́ búburú nípa yín rí. A dẹ̀ lè sọ pé ẹ máa lo 30, 40 years kẹ́ ẹ máa lò ó mọ́, bàbá. Because as at today, you are almost, I think you are getting to 85 or 80 something years old. Tẹ́ ẹ bá wọ 100, oore ọ̀fẹ́ Ọlọ́run ni, bàbá, kì í ṣe èpè. With the current situation in the global village, téèyàn bá wọ 110, 100 sí 110, oore ọ̀fẹ́ ńlá ló jẹ́. Ṣé pollution tó wà lórí afẹ́fẹ́ ni, àbí jẹkújẹ gan tá à ń jẹ, àbáwọn free radicals lóríṣiríṣi, àbí toxin lóríṣiríṣi, èéfín tó mí sínú ni? Mélòó la fẹ́ kà tí àwọn oògùn tá à ń lò gan tí ò ràn mọ́? Bàbá, tẹ́ ẹ bá sì lo 10, 20 years mọ́ ilé ìtẹ́ lo, oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Ààyè wà fún yín. Ẹ dìde, torí kò sí nǹkan tí mo fẹ́ ní kẹ́ ṣe àtúnṣe lé lórí. Ẹ kàn túbọ̀, ẹ túbọ̀ dìde fún ìran Yorùbá ni. Ìran Yorùbá ń parun lọ, à ń parẹ́ lọ. Tẹ́ bá ní ẹ fẹ́ dúró lórí Yorùbá ò ṣeé jà fún, Yorùbá ò ṣeé gbèjà, tẹ́ bá fẹ́ dúró lórí ẹ̀, á dàbí òwe tẹ́yìn bàbá wa máa ń pa ni wípé tá a bá dijú kéèyàn burúkú kọjá, èèyàn rere náà á tẹ̀lé àdẹ̀nímọ̀. Tàbí ká tiẹ̀ wá sọ pé ibi tí ẹlẹ́ṣẹ̀ ti ń jìyà, olódodo á pín bẹ̀. Tábà ní ká sọ, kò yẹ kó olódodo pín nínú ìyà ẹlẹ́ṣẹ̀. Mo bẹ̀ yín ní bàbá wa Professor Wọlé Ṣóyínká àti bàbá wa Fálànà, Mímíkò, gbogbo ẹ̀yin tí mo dárúkọ àtẹ̀yin tó kù tí mi ò dárúkọ, dìde fún ìrànlọ́wọ́ wa. Ẹ dìde, a bẹ̀ yín ni. Now, mo fẹ́ fi àyè sílẹ̀ torí àkókò wa. Ẹ jẹ́ fi Tòkunbọ̀, àbí kí ló lóun jẹ́, ẹ jẹ́ fi ilẹ̀. Ẹ fi Tòkunbọ̀ lẹ̀ sáyà rẹ̀, òye òye. Bó ṣe wà, ẹ tẹ́ bá wà díẹ̀ dáadáa, ó lè jọ ọmọ bọ́tà ní ọmọ tó ti lé tó tí àwọn, ó lè jẹ́ pé ara àwọn tó ń kówó wa jẹ, ó lè jẹ́ ara wọn nìyẹn. So kò jọ èmi lójú. You no go outside, tó bá jáde, wàá mọ bó ṣe ń lọ, wàá mọ bó ṣe ń lọ nílùú. Òun ló jẹ́ kó o sọ bó ṣe ń sọ yẹn. Mo ti fi nọ́mbà síbẹ̀, jẹ́ ń pé ẹ̀yin tí a bá fẹ́ pè é, pé nọ́mbà yẹn sí yìí o: 07046092484. Again, 07046092484. WhatsApp nìkan ni kẹ́ ẹ ti pè o. WhatsApp nìkan ni o. WhatsApp nìkan ni kẹ́ ẹ ti pè o. Ẹ má pè direct, ẹ má pè direct, kò ní lọ o. Ó ti wà connected bẹ́ẹ̀ yẹn, ẹ máa pè bẹ́ẹ̀ yẹn, á wọlé. Ẹ fi Tòkunbọ̀ tó lóhun Tòkunbọ̀, ẹ fi lẹ̀. Ọmọ iná ló máa fúnra ẹ̀ wọnú iná lọ. Ó ní kàkà kí n bí ẹgbàá ọ̀bùn máa kúkú bí ọ̀kan ṣoṣo ọ̀gá. Àfihàn aráyé lójú máa róhun gbéraga. Ṣé ọ̀kan ṣoṣo àràbà kì í ṣẹgbẹ́ ẹgbàá ọ̀ṣùṣù? Ọmọ tó jáfáfá kan ṣoṣo kì í ṣẹgbẹ́ igba irú bí ọmọ, irú bí ọmọ, irú bí ọmọ bí àkókò bí sàn ṣẹ́ ràdàràdà ká kú lọ́mọdé ó yẹ ni ó sàn ju ká dàgbà ká tọrọ jẹ lọ. Oh my God, mo rántí ìgbà èwe mi. Ewé sì ní bí ẹ má ṣì mí gbọ́ o, torí ẹgbàá ẹ lẹ máa sọ fáwọn ẹlọ́mọlúkà ti sọ pé àgbàlagbà kì í ṣàgbàlagbà o.
Power off. Bluetooth mode.
Bàbá, network ibi tẹ́ ẹ wà ò kì í dáa, òun ni ò jẹ́ kẹ́ ẹ rí wa bá sọ̀rọ̀. Ó yá, gbóhùn sókè, àti ń gbọ́ yín bẹ́ẹ̀ yẹn. Àti ń gbọ́ yín, daddy, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ah, ó tún ti ṣe. Daddy, ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, à ń gbọ́ sẹ́ẹ̀. Oh, shit. Network ọ̀dọ̀ daddy ni kì í ṣe tọ̀dọ̀. Ó yá yẹn, ẹ máa pè, ẹ máa pè, ẹ máa pè, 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 ẹ jẹ́ ká gba ìpè bíi méjì mẹ́ta. Mò ń retí ìpè yín o. Ó yá, kó máa wọlé, kó máa wọlé, kó máa wọlé.
Ẹ bí ọjà ẹ̀ ní nǹkan sọ, ẹ jẹ́ ká ṣẹ̀fẹ̀ yìí dẹ́ ń pariwo regional government aṣojú gbogbo wa ni, ojú wa la ṣe. Ta ló sọ fún yín pé Fúlàní ráyè restructure restructure? Àwọn èèyàn múra àti bá yín já bàbá ńlá ogun kan gba gbogbo ilẹ̀ yín. Ẹ̀yin ń retí restructure, ẹ restructure pẹ́. Èmi ti bẹ Ọlọ́run, mo ti gbàdúrà, mo dẹ̀ máa tún gbà ní. Ẹ̀yin olólùfẹ́ mi náà máa gbà. Tó bá délẹ̀ tán, àwọn olórí burúkú yìí nìkan kọ́kọ́ kú sí o. Àwọn nìkan kọ́kọ́ bógun yẹn lọ, káwa lè dáyè dúró dáadáa, ká dára wa mọ̀. Ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè. A lè parí sí kan tó bẹ̀rẹ̀ sí ní pè wá o. Ẹ pè, nọ́mbà yẹn tú ó lọ. Gbangbangbangbangbang gbì. Ó yá, ẹ pè é, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè. Ẹ máa retí orin tuntun látọ̀dọ̀ àwọn ọmọ Oòduà kéékèèké kan. Àwọn ọmọdé kéékèèké wọ́n kóra wọn jọ, wọ́n wá bá mi, wọ́n ní, "Sà, a máa ń gbọ́ tẹ́ ẹ bá ti ń sọ̀rọ̀ Yorùbá Nation, àwa náà fẹ́ kọ orin. Irú orin wo lẹ fẹ́ kọ?" Wọ́n wá sọ fún mi, wọ́n ní bó ṣe rí rèé, bó ṣe rí rèé. Wọ́n ti pákéjì orin yẹn, mo ti gbọ́ fínrin orin yẹn. Orin tó máa mú inú yín dùn ni, orin tó máa sọ̀yàn lọ́kàn jinlẹ̀, orin tó máa ṣí yín níyè ni. Ó ń bọ̀, wọ́n ń pò pọ̀ lọ́wọ́ nínú stúdíò. Ẹ gbọ́, àwọn ọmọ kéékèèké ni, ẹ rí àwọn ọmọ yẹn, ẹ máa gbúrò wọn. Ó yá, ẹgbọ́n sókè, daddy, àti ń gbọ́ yín.
Ká kúkú fi ohùn sọ̀nà kan. Ọ̀rọ̀ restructuring, ọ̀rọ̀ gbó, ẹ jẹ́ ká gbàgbé, ká má kàn sọ yẹn rárá rárá. Kí hello.
Mo ń gbọ́ yín dá, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Kí Professor Wọlé Ṣóyínká pẹ̀lú Fẹ́mi Fálànà, ojú wo sọ ni pé Yorùbá làwọn náà.
À ń gbọ́ yín, daddy, ẹ máa sọ̀rọ̀ yín, ẹ máa sọ̀rọ̀ yín.
Yorùbá làwọn náà. So tó bá tí èèyàn bá lọ ìka kan, tí èèyàn bá lọ ìka kan, mẹ́rin yòókù á kọjú sí i. Tó bá sọ pé Yorùbá ò dáa, Yorùbá làwọn náà, káwọn náà gbé ìgbésẹ̀ kí Yorùbá kó bẹ̀rẹ̀ dáadáa látọ̀dọ̀ wọn. Nǹkan tí mo sọ nìyẹn.
Ó dáa, daddy, àdúpẹ́ sà. Àwọn náà ń gbọ́ gbogbo bá a ṣe ń bẹ̀ yín báyìí. Direct or indirect, wọ́n ń gbọ́ wa.
Ẹ̀ kó gbé ìgbésẹ̀.
Wọ́n ń gbọ́ wa. Ẹ má bínú, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ọmọ Àkẹ́ni, ọmọ tó ń pè ní Tòkunbọ̀ yẹn, mo ti block ẹ̀. Ẹ mọ̀ pé mi ò ń block èèyàn lórí ètò mi. Mọ̀ nígbà tí gbogbo yín ti sọ pé ká block ẹ̀, ká block ẹ̀, mi ti block wèrè dànù. Mo ti yọ ọmọ Àkẹ́ orí dí ọ̀tá alátọ̀sí, ó ti kátọ̀sí, oníjẹkújẹ, ó ti jẹjẹkújẹ, ìgbègbè tí mo lọ fún kò jẹ́ kó mọ ohun tó tọ́, olè onífurara. Ẹ jẹ́ kí n gba ìpè bíi méjì sí ká round up torí àkókò. Ó yá, ó yá, ó yá, ẹ bá mi pín. Ẹ̀yin olólùfẹ́ wa ní YouTube, ó yá, ẹ pín, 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 ẹ pín. Ẹ̀bẹ̀ ni, ẹ jẹ́ kí n gbọ́ opinion yín. Ẹ bá wa, ẹ jẹ́ kájọ pawọ́pọ̀, kájọ bẹ Wọlé Ṣóyínká yìí náà, please now. Ẹ̀bẹ̀ lábẹ́ yín náà, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kájọ bẹ̀ wọ́n. Kì í ṣòun nìkan, àti Wọlé Ṣóyínká àti Fẹ́mi Fálànà àti gbogbo àwọn tó kù tí wọ́n jẹ́ èèyàn, tí wọ́n jẹ́ èèkàn, ṣùgbọ́n tó dàbẹ́ ni wípé wọ́n ń bẹ̀rù pé Yorùbá ṣòro jà fún. Ẹ gbọ́, bẹ́ẹ̀ ni, kò sí tó ṣe Yorùbá, kò sí ìrántí irú nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, kò sí ìrántí òsì Yorùbá, kò sí ìrántí òsì. Èyí tó dẹ̀ wá jẹ́ kí ti Yorùbá wá worse tó fi kéré mi ni wípé Yorùbá environment tá a bára wa, gbogbo ipò tó yẹ ká wà á sí bẹ̀. Ìyá wa jẹ ọmọdé, ó jẹ àgbà, wa tó obìnrin obìnrin, àwa sọ pé kí gbogbo ẹ̀ jẹ. Èyí tó fa gbogbo ẹ̀ nìyẹn. Jẹ́ kí ara tu onílé tu àlejò tán, ẹ wà á mọ̀ nígbà yẹn pé Yorùbá lẹ̀yà tó dáa jù lágbàáyé. Ìgbà míì màá máa sunkún, màá ní ẹ̀rọ kí ló mú mi yà sí ìran Yorùbá? Màá tún sùn gbà mí, màá tún ro àròjinlẹ̀. Yorùbá lẹ̀yà tó dáa jù lọ. Tó tí o bá ti sẹ́ni tó fẹ́ pẹ́, jẹ́ ká round up. Bóyá network ni ò jẹ́ kí call yín wọlé, network yẹn fẹ́ lọ. Tó mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà o, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin o. Lágbára Olódùmarè, lágbára Olódùmarè, láyọ̀ la máa ṣọdún o, láyọ̀ la máa ṣọdún o, láfi wọ New Year. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, láyọ̀ la máa ṣọdún o, la ó fi wọ New Year. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, mo appreciate yín, mo dúpẹ́ fún àtìlẹ́yìn yín. Ẹ má gbàgbé o, ọ̀rọ̀ tá a jọ sọ. Àwọn ọmọ aláìní tí mo ní mo fẹ́.
Fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún, ẹ má gbàgbé, ẹ kàn sí wa. Nọ́mbà mi ni mo ti pín yẹn, 07046092484. O lè ra báàgì rice kan. Nígbà bá máa fi kàn báyìí ẹ̀ á ṣe tó tọ́. Ẹ ṣọwọ́ sí wa ká lè ṣe bó ti tọ́ àti bó ti yẹ. Wọ́n á gbàdúrà fún wọn, á sùn fún. Bless you. Ẹ pín, kẹ ṣí, ẹ jẹ́ kó lọ. Tẹ bá pín dáadáa, mistakenly àdọ̀dọ̀ Wọlé Ṣóyínká, àdọ̀dọ̀ Fálànà. Èmi tẹ mọ̀ pé Fálànà ń wò orí èmi fúnra mi máa wò ó mọ̀, ṣùgbọ́n ẹ pín dáadáa kó lè débi tó yẹ kó dé. Mo tún padà bọ̀ lọ́la o. Special tún ní tọ́lá. Ọmọlúkà ni mo ń jẹ́, mi ò ní orúkọ padà. Kò ní bàjẹ́ fún yín, kò ní bàjẹ́ fún yín, kò ní bàjẹ́ fún yín. Ẹ̀ ní ṣàṣetì. Ẹ wò, ẹ jẹ́ tọ́jú àdúrà mi.